Àjàgbálúra àfìdí pọ̀tẹ́pọ̀lẹ̀ ọmọọba níjẹ̀bú òde o, ọmọ Kóìkì ṣáàbà bí alẹ́ ẹwà gbogbo lọ́dọọdún kọ́ ẹ̀dẹ̀kú àdúgbò ti gbó. Ọmọọba ẹni ọ̀gbágbá ní kí náírà, ọmọọba tó lọ lẹ sílẹ̀ ní tìtìtì lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Kóìkì mi àwí kàkàkàkàkàkà àwí kòkó kòkó lójú ọlọ́rọ̀ ìjọlọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe àwọn gbogbo ọ̀rọ̀ ń bẹ, gbogbo ẹ̀ wà specialist journalist gbogbo Kóìkì, ọmọ Kóìkì, ọmọ Kóìkì, Kóìkì àní mímí rẹ̀ kò ṣe kóra o, tí wọ́n lọ́mọ jẹ́ mú o. Spokesperson, special spokesperson ti Ìgbòho ṣà ó bàbá Dámilọ́lá jẹ̀bú aláàrẹ̀ ní ibi rẹ̀ ìmàní wọ̀wúrà o, ìwọ lọ́mọ jẹ̀bú o, wọ́n bí ẹni jẹ̀bú o, ọmọ Kóìkì, wọ́n bí ẹni jẹ̀bú o, fowó ló gbà owó lọ́mọ jẹ̀bú o, wọ́n lọ́mọ abíjú jẹ̀bú ìfọkàn ẹ̀yà pé náà ọba alákọ̀ọ́mọ pẹ̀lú lóko bá alákọ̀ọ́mọ sọ pé owó rẹ̀ bí rẹ̀ o, owó rẹ̀ o, rẹ̀ o, máa bẹ́ẹ̀ o, owó náà fi ṣayé o, wà á bẹ́ẹ̀ o, ó ṣàyẹ̀wò ẹ̀, ó ṣàyẹ̀wò ẹ̀, ó ṣàyẹ̀wò àgbẹ̀ ẹ̀ níjà o, ó yí ayé lè o, ó ṣàyẹ̀wò àgbẹ̀ ẹ̀ níjà o, Àwùjalẹ̀ ló lò Jẹ̀bú, ọba ń dá lónìí lájẹ ìgbà ìjọ ẹ̀ o, bó bá jà dúdú ṣètọ́jú bá mi Adéyẹmọ Sunday tí bá mi yàtọ̀ ọmọ mi Ìgbòho ṣá, Ọlọ́run ló ní kó bẹ́ẹ̀. Àwọn tá a fẹ́, àwọn tó fẹ́ Ìgbòho, wọ́n sì máa fẹ́. Àwọn jẹgúdújẹrá tí wọ́n sì ń bú wa o, kò sì máa bú wa. Àwọn ọmọ àlè Yorùbá tó ń bú wa o, kò sì máa bú wa. Àwọn àtọ̀húnrìnwá tí wọ́n ń kọ́ wọn, kò sì máa kọ́ wọn. Wọ́n lẹ́ni táyé bá ti bàjẹ́ àtìgbà wẹ́ni fún ẹni. Táyé bá ti bàjẹ́ àtìgbà wẹ́ni fún ẹni. Ìgbòho ṣà, ẹni táyé bá ti, ẹni táyé bá ti bàjẹ́ àtìgbà wẹ́ni fún ẹni. Lójijì wá mórí wá. Yóò káwọ́ lọ́wọ́ ẹgbẹ́ méjì o. Ọmọ tó ìdí níjẹ̀bú Òde ìké àjàgbálúra àfìdí pọ̀tẹ́pọ̀lẹ̀ ọmọọba níjẹ̀bú Òde o, ọmọ Kóìkì sábà bí alẹ́ ẹwà gbogbo lọ́dọọdún kọ́ ẹ̀dẹ̀kú àdúgbò ti gbó. Ọmọọba ẹni ọ̀gbágbá ní kí náírà, ọmọọba tó lọ lẹ́sí tó lọ sílẹ̀ ní tìtìtì lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Kóìkì mi àwí kàkàkàkàkàkà àwí kòkó kòkó lójú ọlọ́rọ̀ ìjọlọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe àwọn gbogbo ọ̀rọ̀ ń bẹ, gbogbo ẹ̀ wà specialist journalist gbogbo Kóìkì, ọmọ Kóìkì, ọmọ Kóìkì, Kóìkì àní bíbí rẹ̀ kò ṣe kóra o, tí wọ́n lọ́mọ jẹ́ mú o. Spokesperson, special spokesperson ti Ìgbòho ṣà ó bàbá Dámilọ́lá jẹ̀bú aláàrẹ̀ ní ibi rẹ̀ ìmàní wọ̀wúrà o, ìwọ lọ́mọ jẹ̀bú o, wọ́n bí ẹni jẹ̀bú o, ọmọ Kóìkì, wọ́n bí ẹni jẹ̀bú o, fowó ló gbà owó lọ́mọ jẹ̀bú o, wọ́n lọ́mọ abíjú jẹ̀bú ìfọkàn ẹ̀yà pé náà ọba alákọ̀ọ́mọ pẹ̀lú lóko bá alákọ̀ọ́mọ. Sọ pé owó rẹ̀ bí rẹ̀ o, owó rẹ̀ o, rẹ̀ o, máa bẹ́ẹ̀ o,
Ètò ayé tó dẹ̀ gúnrégé, a ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀ là ń rí la fi mọ̀ kó ga. Ọ̀kan níbẹ̀ ṣáláfẹ́ kí Ìgbòho, Ìgbòho ẹ kí àmì Ọlọ́run. Ìgbòho Sunday Òòṣà, èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Àyànfẹ́ Olódùmarè, Àkàndá ọmọ májà sọ́lá. Ìgbòho Sunday Òòṣà, èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Àdìsá Akínfìmí hàn, akọni ọkọ àwọn ojó. Ìgbòho Sunday Òòṣà, èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Orí àbọ̀wọ̀ bẹ́ẹ̀, àmì ni ó ti hàn fáráyé. Ẹni kọ Àdìsá ó dá mọ̀, ẹni mọ̀ bàbá òkò jà. Ìgbòho Ọlọ́run ló mọ̀ bó ṣe sọ ọmọ májà sọ́lá. Àkàndá ní láti sáàtì kó tó di pé wọ́n bí sáyé. Èèmọ̀ ló lè bá mi kálẹ̀, àwọn tó bí náà ò kéré. Adéyẹmọ màlóbí Sunday Ìgbòho alára dínkù. Ó dé lódì mọ́lẹ̀ Sunday Ìgbòho kò fẹ́ àrífín. Ìrẹ́jẹ láládìsá kọ̀, àyànfẹ́ Ọlọ́run òtítọ́. Ìgbòho Sunday Sunday, èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Àyànfẹ́ Olódùmarè, Àkàndá ọmọ májà sọ́lá. Ìgbòho Sunday Òòṣà, èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Àdìsá Akínfìmí hàn, akọni ọkọ àwọn ojó. Ìgbòho Sunday Òòṣà, èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Àdìsá tọ́láhùn níyàn gẹ́gẹ́ bí mẹ́sáyà wa. Ọmọ Yorùbá lápapọ̀, Ìgbòho lolólùfẹ́ wa. Èèyàn tó fẹ̀mí ẹ̀ sílẹ̀ kí ọ̀rá ó lè bá gbogbo wa. Ó fẹ̀mí fara ẹ̀ sílẹ̀ lọ́jàgùn ìdáhùndé wa. Káfífẹ́ ṣẹ̀sán ìfẹ́ Ìgbòho àdúrà ló ń fẹ́. Ọlọ́run wa má fi sílẹ̀ fáyé mú ìṣọ́ rẹ̀ ṣọ́. Káwọn ọ̀tá Yorùbá lápapọ̀ ká sọ pé ó ti tán ní tiwa. Ìgbòho Sunday Sunday, èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Àyànfẹ́ Olódùmarè, Àkàndá ọmọ májà sọ́lá. Ìgbòho Sunday Òòṣà, èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Àdìsá Akínfìmí hàn, akọni ọkọ àwọn ojó. Ìgbòho Sunday Òòṣà, èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Ìgbòho Sunday Òòṣà, bọ́jọ́ orí irú ẹ̀ bá ń lé. Ó yẹ ká fọjọ́ kan sílẹ̀, kọ̀lídé fọjọ́ ìbí wọn. Káfílẹ̀ fìfẹ́ hàn sámi, Àkàndá tó fẹ́ràn wa. Ìgbòho ó jẹ́ kan nínú àwọn ìkan tó di Yorùbá mú. Akọni tí.
Kó máa sọ pé kí ni ó ti òun wá ṣe láyé o. Torí báyé sùn o, má fa ayáda bàbá mi láàmú. Kó dẹ̀ má fọmọ ṣe pàṣọ fún ọmọ Májàsọ́lá. Ṣé wọ́n ló lóko? Gbogbo ohun tó fàlàfíà kó jọ. Kó má lù wọ́n ká ní gbàǹjo tó bá di lálẹ́. Ṣùgbọ́n lọ́hùn-ún má bá yé má gbàdí sàfọ́tà o. Kọ́ má sọ kọ́ má sọ bá sá sí àwọn ló ṣiṣẹ́. Jọ̀wọ́ lọ́hùn-ún ọlá. Má bàdí sàfọ́tà yà ó rí o. Àdìsá sọ̀wọ́ rẹ̀ sá sí àwọn ló ṣiṣẹ́. Àmì Ládìsá, àmì náà lọ́jọ́ tó wáyé. Ọjọ́ 10 oṣù 10 ní gbòó dáyé. Happy birthday. Bàbá tó lè wà ó ní láti gbó káká náà. Àdìsá, olóyè Sunday Igboho. Ẹ̀kún ọjọ́ ìbí ènìyàn ṣọ́pọ̀ ẹ̀ láfẹ́ dọ́kan Àdìsá. Afẹ́ dọ́kan Ìgbòho. Olóyè Sunday. Afẹ́ dọ́kan Ìgbòho. Àdìsá ọmọ Májàsọ́lá. Afẹ́ dọ́kan Ìgbòho. Ẹkùn ọkọ̀ rọ́pò. Afẹ́ dọ́kan Ìgbòho. Àṣẹ ọkọ̀ tó yọ sí. Afẹ́ dọ́kan Ìgbòho. Ìgbòho bàbá Dámi. Afẹ́ dọ́kan Ìgbòho. Ọlá bàbá Yọ̀mídé. Afẹ́ dọ́kan Ìgbòho. Aláàánú ọmọ Yorùbá. Afẹ́ dọ́kan Ìgbòho. Afẹ́ dọ́kan Àdìsá. Afẹ́ dọ́kan Ìgbòho. Àdìsá o. Ìgbòho ọmọ Májàsọ́lá òòṣà. Wọ́n kì í ẹrẹ́lẹ́ bàbá tó bí ẹ lọ́mọ. Etí bá ń jẹ́ ọmọ ló ń pè ní bàbá àwíyé o. Ọmọ ládé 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 aláàfin ò ládé. Adé aládé.
Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀, ẹ bá wa pín program wa kí a sáré tún bára wa sọ̀rọ̀. Our quest, ìdí, our quest is full Yorùbá independent country. Àsìkò tó kí àwọn ọba ilẹ̀ Yorùbá kó gbóhùn sí mic dáadáa kó tó di pé àwọn ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ sí í bi wọ́n láwọn ìbéèrè. Àsìkò ó ń tó káwọn elite wa kó má fojú di àwọn ọmọ Yorùbá tí wọ́n ń béèrè fún Yorùbá country tiwọn. Àsìkò tó kí àwọn ọ̀jọ̀gbọ́n tó ń bẹ nílẹ̀ Yorùbá kó má fojú pa wá rẹ́ gẹ́gẹ́ bí n tá à ń béèrè. Àkọlé ètò tàárọ̀ yìí nìyẹn. Ẹ bá wa gbọ́wọ́lé share button, kẹ́ bá wa pín. Mo kí gbogbo wa, nílé máa dárúkọ because I'm going straight into the program, but mo kí gbogbo wa pé ẹ káàárọ̀. Share the program and invite others to do so. Time kò sí mọ́. We all have limited time to live on this earth. Ó dẹ̀ wà important kí demand wa kó wá sí ìmúṣẹ, kó má pẹ́ ju bó ṣe yẹ lọ mọ́. Ilẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlẹ́ ìgbàgbọ́ wa ní pé àti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ìkẹjẹ ká máa lépa tẹ̀síwájú, ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Wá ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo wa, say good morning and welcome to Koiki Media Live. Èní ní 21st day of the month of October. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibikíbi tí a bá wà. Ẹ tí ẹ bá nífẹ̀ẹ́ aṣọ tí olóyè wọ̀ lánàá, bóyá ẹ̀yin náà fẹ́ gérú ẹ̀ sára, ẹ fẹ́ wọrú ẹ̀, ẹ kàn sí Omitaf Culture lórí Instagram. Àwọn ni wọ́n ń ránṣọ tìgbàlódé fún bàbá wa olóyè ọmọ Adéyẹmọ. Kò ń ṣe torí olóyè ni a ṣe jókòó ní àárọ̀ yìí, torí gbogbo ara wa la ṣe jókòó. Olóyè doesn't have any problem. Kò ní any problem, but àwa ìran ọmọ Yorùbá la ní problem. Olóyè ní gbogbo tó ń láti lè filé ayé ẹ̀ ṣe, but àwa ni wọ́n ti restrict ayé wa gẹ́gẹ́ bí inú Nàìjíríà tá wà. Àmọ́ àwọn wo gan ló wà behind it? Àwọn wo ni ọ̀jọ̀gbọ́n tó ń dá ìrìn àjò yìí dúró, tí wọ́n ń ṣe tí kùnùkùn bí ìgbà tí wọ́n gbọ́n tá à ń sọ? Àwọn náà ni àwọn balẹ̀ Yorùbá, àwọn elite àtàwọn politician. Those are the three. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn, ìwọ̀nba díẹ̀ ní tiwọn, nítorí pé tí àwọn balẹ̀ Yorùbá bá fọwọ́ sí níta gbé dání, our quest and right for independent sovereign nation ó máa wá sí ìmúṣẹ láàárọ̀ yìí. But àwọn gan ni wọ́n sì ń ṣe ìpàdé pẹ̀lú àwọn olóṣèlú pé kí ọ̀rọ̀ Yorùbá nation kó má wá sí ìmúṣẹ. Kò ń ṣe olóyè Ìgbòho ló ń dá Yorùbá nation dúró, kò ń ṣe bàbá Akíntóyè. Àwọn méjèèjì àti àwọn ẹgbẹ́ tí a mọ̀ sí YSDM, tó jẹ́ the central body fún Yorùbá nation, they can push the Yoruba people out this morning, but there will be a lot of death. Ikú máa pọ̀ gan. And to avoid death, kíkú má bàa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, òun la ṣe ń béèrè ìbéèrè pé kí ló ń fà á, kí ló ń dá dúró tí àwọn baálẹ̀ Yorùbá tí wọ́n fi àṣẹ sí ọ̀rọ̀ Yorùbá nation? Wọ́n kì í ṣe ọba fún ilẹ̀ Ìgbò, wọ́n dẹ̀ ń ṣe ọba fún ilẹ̀ Haúsá. Ọba tó jẹlé wa lórí fún ilẹ̀ Yorùbá ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn, tó kì í ṣe gbogbo wọn, wọ́n ti pẹnu pọ̀ pẹ̀lú àwọn politician gẹ́gẹ́ bí intelligent tó ń dọ́dọ̀ mi pé wọ́n ní jẹ́ kí Yorùbá nation wá sáyé, pé gbogbo ohun tó bá wù wá ní ká ṣe, pé wù wá ká gbé lẹ́tà lọ sí UN, kó wù wá ká gbé lẹ́tà lọ sí ECOWAS, ká gbé lọ sí European country, pé Yorùbá nation yẹn ò ní wá sí ayé nísìn because there is no need for it, pé wọ́n fẹ́ jẹ́ ká save Nàìjíríà. Mo wá ń bi gbogbo ọmọ Yorùbá láàárọ̀ yìí, ǹjẹ́ ìntẹ́yìn náà fẹ́ nìyẹn, pé ká save Nàìjíríà, ká máa tọ́jú Nàìjíríà tó tọ́jú wa láti 64 years, ká save Nàìjíríà tí àwọn òyìnbó lè British tèmi ń gbé lọ́dọ̀ wọn kọ? British is one of the criminal country tó dá wàhálà sílẹ̀ sí ilé ayé wa, and most of you will never taste a good life if you remain as one Nigeria, torí olórí burúkú ni gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní olóṣèlú, tí wọ́n mọ̀ dájú pé ilé ayé àwọn ọmọ tiwọn ó wà on a straight line, but títọ̀dọ̀ tiwa ní zigzag. Mo wá ń béèrè lọ́wọ́ ọmọ Yorùbá láàárọ̀ yìí, tí gbogbo ọmọ Yorùbá ò bá fọwọ́ sí pé ká pull out kúrò ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa máa ṣe fún wa tí a bá pẹ́ ju bó ṣe yẹ lọ. Àwọn málà tí ń jẹ́ kó yé wa through àwọn táwa náà ní lọ́dọ̀ wọn tí wọ́n fún wa ní intel pé tí Tinubu bá ṣèjọba ẹ̀ tán, táwọn bá gbàgbára padà, kò ní sí ọmọ Yorùbá àtọmọ Ìgbò tó máa dé position yẹn mọ́ for a very long time. How long, I don't know.
So intent sọ fún wa nísìn ni pé tí Yorùbá nation bá wá sáyé, ẹ̀rù á máa bà wá kan láti padà wá sílé. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin á wà nínú ìgò, ẹ̀ ní lè move bó ṣe jẹ́ kẹ́ move gẹ́gẹ́ bí identity yín. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti so mọ́lẹ̀ pé kíran Yorùbá má bàa kúrò. Òun ni omi ilẹ̀ Yorùbá. Omi ilẹ̀ Yorùbá wà lára ẹni tí wọ́n fẹ́ kí Yorùbá kó dá dúró, nítorí pé ní north, àwọn ò ní ọ̀pọ̀lọpọ̀ omi táwa ní nílẹ̀ Yorùbá. Bọ̀ kò wá ń ṣe gbogbo ìlú náà ló ní omi, àmọ́ wọ́n lè lo passageway ìlú míì láti gbé ẹrù wọn kọjá. Tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ ìjà tó ń lọ ní gbogbo àgbáyé, gẹ́gẹ́ bí shipping line tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mọ tó ń lọ ní Yemen. Let's go through that seaport area, nítorí pé there is a war tó ń lọ between America and Yemen nípa kí ọkọ̀ má lè kọjá lórí route kan tí wọ́n block, and that is creating a lot of concern fáwọn international community. Let me give us some news. There's an area kan tó ń pè ní Red Sea, gẹ́gẹ́ bí àwa náà ṣe ní omi. The Red Sea is an inlet of the Indian Ocean lying between Africa and Asia. It is a connection to the ocean is the south through the Bab el-Mandeb Strait and the Gulf of Aden. To its north lie the Sinai Peninsula, the Gulf of Aqaba, and the Gulf of Suez, leading to the Suez Canal. The average depth is about 490 meters. Kí ni ọ̀rọ̀ Yorùbá nation ṣe jẹ́ nǹkan tí ó gbọ́dọ̀ mú gbogbo wa nígbàyà? Òun ni omi tó ń bẹ ní orílẹ̀-èdè tiwa. Ó wá ń yà wá lẹ́nu pé àwọn ọba tí wọ́n náà ń ṣọba lé wa lórí, àwọn ni the most obstacle láàárọ̀ ẹ̀ lórí Yorùbá nation. Àwọn gan ni wọ́n ń sọ fún àwọn international community pé ọ̀rọ̀ Yorùbá nation kan ló kàn nísìn, pé gbogbo ohun tí àwọn tó ń campaign tán àwọn fẹ́ póun kan ní priority Nàìjíríà nísìn, pé priority Nàìjíríà ni pé bó ṣe máa yá Nàìjíríà ní owó kí Nàìjíríà lè ṣe kúrò nínú poverty. Mo ń bi gbogbo ọmọ Yorùbá láàárọ̀ yìí pé ǹjẹ́ ó possible káwọn international community túbọ̀ máa yá wa lówó, kó dẹ̀ jẹ́ pé ilẹ̀ Yorùbá òun ló fi ń dúró? Nítorí pé ilẹ̀ Yorùbá ní collateral tí Nàìjíríà ń lò pẹ̀lú international community, and nítorí pé ó jẹ́ ibi tí omi wà. Kí ló ń ṣẹlẹ̀ ní Red Route according to report tá à ń gbọ́ lójoojúmọ́? And I'm gonna give you some of the headline within the last week. According to G Captain, would you sail through a war zone? These yachts did how they survived the Red Sea. Ìtàn sọ ni pé ǹjẹ́ o lè gba ibi tí ogun ń lọ lọ́wọ́lọ́wọ́, ǹjẹ́ o lè gbabẹ̀ kọjá? Bí bógun ṣe ń lọ ní ọ̀nà route yẹn, ǹjẹ́ wọ́n lè tọ̀nà sí pé o fi gbabẹ̀ kọjá? Torí bí a ṣe ń sọ̀rọ̀ láàárọ̀ yìí, ogun ń bẹ ní Nàìjíríà, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà àti Yorùbá ní kò tíì sí ogun. Navy lookout HMS Diamond Wildcat helicopter flight receive award for action during combat in the Red Sea. That was 2 days ago. Al Jazeera, Houthi Red Sea attack still torment global trade a year after October 7. The U.S. Energy Information Administration, fewer tankers transit the Red Sea in 2024. That means pé kò sí ọ̀pọ̀lọpọ̀ ship tó gba Red Sea kọjá nítorí ogun ń bẹ lọ́nà ọbẹ̀. And the last one, I'll pick two more. AP News, Yemen Houthi rebel attack a Liberian flagship in the Red Sea. And the Reuters, Houthis email alert to Red Sea ships, prepare for attack with the best regards. And we'll pick on that Reuters. How does this have any impact? Báwo lè ṣe ní kankan ṣe pẹ̀lú Yorùbá land? In tí wọ́n mọ̀ dájú ni pé omi tó gbalẹ̀ Yorùbá kọjá dípẹ̀, kò sí ọkọ̀ tí kò lè gbabẹ̀ kọjá. Kò sí ọkọ̀ tó build lénìí tó jẹ́ bíi ti Titanic, which is about 30 minutes away from ibi tí mo wà yìí ní Belfast. I saw the sign for a Titanic, but àìtí láǹfààní àti débẹ̀. Hopefully, if I can, if not, àtúpadà wà níjọ́ mi. Now, why tí ìwọ tí à ń sọ fún pé ilẹ̀ Yorùbá ó wà nínú ewu nítorí pé omi tó ń bẹ nílẹ̀ Yorùbá, wọ́n ti negotiate pé as long as tí àwọn international community bá ń tọ́jú àwọn ọba àti politician àti àwọn elite tó jẹ́ 1%, wàá fìyẹn control gbogbo àwa tó kù. Omi wà lára tí wọ́n negotiate. Gbogbo ọ̀rọ̀ epo, mineral resources ta ní, omi gangan ni the major aspect of what they are doing to keep us below par. Ẹni tí ó bá ní omi ló ní root, ló dẹ̀ ní control of a sovereignty. Ìdí tó ṣe ń wà against Yorùbá nation, òun ni ọ̀rọ̀ omi tó ń bẹ nílẹ̀ Yorùbá. But lójú àwọn kan, olóyè Ìgbòho àti bàbá Akíntóyè àtàwa campaigners ta fẹ́ save ọ̀rọ̀ bí omi ṣe jẹ́ important. Let me bring a new one because mo fẹ́ kẹ́ máa rí omi yẹn níwájú mi, the importance of water, àǹfààní omi, because tí ẹ bá ti lose territory yín, tí ẹ láǹfààní sí omi, you have no country. Ìyẹn ni wọ́n ṣe ń fẹ́ delay, táwọn kan tó ń pariwo pé ẹ má jẹ́ kó gba Yorùbá country. This is water. Whoever controls the water controls the world. Ní Red Sea, bí ṣe ń bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí, nǹkan ọmọ ogun t'Amẹ́ríkà kó síbẹ̀ is not a joke. Kò ń ṣe Amẹ́ríkà nìkan, kódà láti October 7 tí Hamas ti attack Israel ní Red Sea yẹn ni ó ti ní a lot of destruction, because ìlú kan wà tó ń pè ní Yemen. Yemen is in the Gulf or Yemek. They are an ancient tribal group native to the northern Korean peninsula. Sorry, no, not Yemen. Yemen. Yemen is in the Middle East. Yemen, officially the Republic of Yemen, is a country in the West Asia located in the southern Arabian Peninsula. It borders Saudi Arabia to the north, Oman to the northeast, and the Indian Ocean to the south, sharing a maritime borders with Eritrea, Djibouti, Somalia across the Horn of Africa. Ẹ mọ̀ tí àwọn ọba ilẹ̀ Yorùbá àtàwọn elite àti politician tí wọ́n ti ṣe fún wa, tí à ń sọ fún ọmọ Yorùbá pé if tá a bá pẹ́ ju bó ṣe yẹ lọ, we would all suffer. Mo gbọ́yìnbó, èdè Yorùbá ni mo gbọ́. I don't understand English. Tẹ́ ẹ bá gbọ́ English, tẹ́ ẹ bá gbọ́ Yorùbá, ẹ bi àwọn tó wà nínú platform kó bá ń ṣe translation. Kí ló dé tí Yemen fún wọn ní concern? Gbogbo population ìlú yẹn láàárọ̀ yìí is 33.7 million. Official language wọn ni Arabic, and wọ́n fún Amẹ́ríkà tó ní gbogbo nǹkan gun. Amẹ́ríkà bí ṣe ń bá yín sọ̀rọ̀ kò tí ì lè penetrate láti stop ìjà tó ń lọ ní Red Sea. Wọ́n mọ̀ dájú pé tí Yorùbá bá ti ní ìdádúró, a máa lè sọ ìntafẹ́ kó gba orílẹ̀-èdè omi wa kọjá àti tí a fẹ́. Wọ́n wá ń fi omi wa, wọ́n fi ń move ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ojú èmi àtẹ̀yin kò lè rí. Nítorí pé in tó ń gbé jáde ní abẹ́ omi yẹn, in tó ń gbé jáde lábẹ́ omi yẹn, àmọ́ àdẹ̀ rí in tó ń bẹ lábẹ́ omi fúnra rẹ̀ tí Elédùmarè dá síbẹ̀, kò sẹ́nì kankan tó rí. Kí ló wá dé tí ọ̀rọ̀ Yorùbá Nation ṣe gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó gbọ́dọ̀ mú wa nígbà àyà ju bá ṣe ń ṣe lọ, ju pé àwọn kan ní àwọn ò fẹ́ Yorùbá country, so wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà lọ́wọ́ àwọn international community? International community ń bẹ àwọn balẹ̀ Yorùbá àtàwọn elite wa àti tí bá ní àwọn elite, elite yàtọ̀ sí politicians. Gbogbo alamọ àwọn tó ń pè ní elite. Tẹ bá ti ń mú Mike Adenuga, ẹ mọ̀ pé òun kì í ṣe politician, elite ni. Tẹ bá ti ń mú àwọn Kọ́ya, tẹ bá ti mú àwọn those kind of group of people, Ọ̀tẹ́dọ́lá, wọ́n fún wọn ní access sí international market pé gbogbo tẹ bá fẹ́ àṣẹ fún yín, àmọ́ ẹ máa support àwọn olóṣèlú yín kó oppress àwọn èèyàn tó ń bẹ níbẹ̀, ká má bàa rí Yorùbá Nation gbà. So ìjà Yorùbá Nation kò ń ṣe internal fight alone. We are fighting àwọn tí wọ́n ń pè ní international communities. Wọ́n mọ the value of omi wa, wọ́n dẹ̀ mọ important ẹ̀ pé ó lè ṣàǹfààní fún àwọn for another 100 years. Most of us will have been dead. Now, báwo ni ìlú kékeré tó ń pè ní Yemen, tí population wọn ò tó lẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ dúró ti Amẹ́ríkà pé àwọn ò ní gbà for whatever their own ideology and belief system are, pé tẹ bá máa gba ọ̀dọ̀ bíi tí omi wá wà, a máa fún yín ní wàhálà tó pọ̀, nítorí pé àwọn ń support Palestinian, ìyẹn àwọn Yemen. Now, kí ló wá ń fà á tí àwa náà ò tètè pull out kúrò ní Nàìjíríà, ká wá support àwọn ìlú kéréje kéréje bíi Benin, bíi àwọn ìlú tó wà within the cycle of Yoruba land and in Africa, láti lè dúró ti Amẹ́ríkà pé ìta bá fẹ́ lẹ́ máa ṣe fún wa, àmọ́ ìta fẹ́ ni àwọn international community tó ń propose, táwọn ọba ilẹ̀ Yorùbá dẹ̀ ti accept? Kò ń ṣèní ni wọ́n accept it, but in tí wọ́n sọ fáwọn ọba ilẹ̀ Yorùbá àti elite àti politician ni pé kọ́ má gbà kí ìran Yorùbá kó kúrò nínú Nàìjíríà, but gbogbo táwọn bá fẹ́ làwọn máa ṣe fáwọn. Now, ta ló wá ń gain, ta ló ń lose? Ǹjẹ́ à ń gain nínú Nàìjíríà ni àbá ń lose? Ǹjẹ́ à ń dàgbà sí nínú Nàìjíríà ni àbá ń padà sẹ́yìn? Ìyẹn ni wọ́n ṣe máa ń tọ́jú àwọn ọba yẹn. Ìyẹn ni àwọn elite ṣe máa ń endorse, tó ń support àwọn olóṣèlú. Tẹ́ bá rí Dangote ní Ìjọba tó bá wà ń bẹ̀ lòun máa support. Ǹjẹ́ yìí ti ń ronú pé gbogbo project tí irú Dangote ṣe sílẹ̀ Yorùbá, omi ló fi gbé gbogbo nǹkan tó lò pátá ló fi gbé débẹ̀? Àwọn equipment kan wà tí Dangote lò nínú refinery yẹn, omi yẹn òun ló fi import ẹ̀ wá. Ṣe mọ̀ pé tó bá jẹ́ pé north ló ṣe sí, kò ní láǹfààní àti lè ṣerú refinery yẹn? Ìyẹn ló ṣe gbé navy lọ sí north, even though pé kò sómi níbẹ̀. Wọ́n ń wo ọ̀nà tó lè ṣe tó lè fi cut route yẹn tó mi máa gbabẹ̀ kọjá tó lè máa lò, àmọ́ wọ́n ò tí ì rí ṣe. Kí ló wá dé tí 33 million population Yemen ó dúró ti Amẹ́ríkà lọ́rùn àti gbogbo international community látara pé n táwọn fẹ́ yìí, tẹ́ ẹ̀ bá ti bá wọn fẹ́, ẹ ẹ̀ ní lè gba omi kọjá? I hope pé nǹkan tí mò ń sọ ó ṣí ọkàn yín kẹ́ lè mọ important of omi, water. Let's go to Reuters káka n tó jáde ní October 3rd. Ọ̀rọ̀ lẹ́tà kọsọ́ba kọ́ ló kàn lẹ̀. Àìmọye lẹ́tà tí ó ti dọ́dọ̀ ọba. Bóhùn yìí kẹ́kọ̀ọ́ lẹ́tà, lẹ́tà yín ò lè ṣiṣẹ́ dọ́dọ̀ àwọn ọba, ó ti gbàbọ̀dè. Tẹ́ bá ní ẹ fẹ́ kọ lẹ́tà sọ́ba, you are wasting your bloody hell time. Lẹ́tà tá kọ sí Britain is just to give them a letter. Britain kọ́ ló máa fún yín ní country. Àwa ta fẹ́ country la máa sọ bá a fẹ́ country. Tẹ́ bá mọ̀ pé fẹ́ country, ẹ̀ á dìde. Houthis email alert to Red Sea ships. Prepare for attack with best regards. Àwa ò fẹ́ attack torí ọmọlúàbí ni wá, but a fẹ́ máa kọ lẹ́tà, a fẹ́ máa ṣe rally, a dẹ̀ fẹ́ fi ẹ̀dùn ọkàn wa wọ̀n. Ǹjẹ́ tá a bá attack, ǹjẹ́ a lè gba country? Tá a bá ní à ní attack, ǹjẹ́ ẹ rò pé Yorùbá nation country máa wá sáyé nígbà táwọn ọba àtàwọn elite àti politician tí bá dẹ̀ sọ pé elite, mo ti kó gbogbo church, mọ́ṣáláṣí àtàwọn tó jẹ́ oníṣẹ̀ṣe tó ń support agenda Nàìjíríà against wa, mo ti kó wọn mọ́ elite because they are also part of the elite. Baba Adeboye is part of the elite. Gbogbo àwọn pastor ńláńlá yẹn, they are all part of the elite, and that is the reason why tí ẹ̀ ní gbọ́rọ̀ Yorùbá nation lẹ́nu wọn, torí wọ́n mọ̀ pé ìran Yorùbá ló ní omi, ìran Yorùbá ló ní ilé ayé, but wọ́n ní sọ fún yín. Let's go further. Summary: EU, àwọn ló ń pè ní EU, EU countries. Ẹ jẹ́ ká sáré wo àwọn ìlú wo ló ń bẹ lábẹ́ EU tó ń pè ní European countries. Àwọn ìlú tó ń bẹ lábẹ́ European countries, púpọ̀ nínú wọn tá a máa dárúkọ nísìn, wọ́n tó population àwọn agbègbè kan nílẹ̀ Yorùbá, àmọ́ wọ́n dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, but kò ń ṣe pé wọ́n dá dúró lénìí, wọ́n jà kó tó lè dá dúró tó fi lè máa pè wọ́n ní EU country. Tí a bá sọ pé a fẹ́ kúrò nílẹ̀ Yorùbá, a fẹ́ kúrò Nàìjíríà, ta fẹ́ dúró sí orílẹ̀-èdè wa, ta máa lè control omi tó so gbogbo wa papọ̀ nínú Nàìjíríà, a gbọ́dọ̀ cut out of Nigeria. Tá a bá ti cut out kúrò ní Nàìjíríà, kò sí àṣeyọrí kankan tá a lè ṣe nínú Nàìjíríà tó máa wá sí ìmúṣẹ. Kò sí àdúrà tẹ́ lè gbà tó máa survive yín. Ó máa pick àwọn kan, but kò ní pick gbogbo ọmọ Yorùbá. Àdúrà ń gbà, and I believe in àdúrà àti ìṣẹ̀ṣe, but the majority of àwọn ọmọ Yorùbá tó jẹ́ bá 60 million nílẹ̀ Yorùbá lénìí, ní gbogbo ibi tó ń pè ní South West, Ẹ̀ ní ṣoríire níbẹ̀, kò ń ṣèpè. That is the game. Poverty tá à ń rí nílẹ̀ ayé lẹ́nìí is a man-made ni. Wọ́n deliberately make it possible pé kí gbogbo àwọn ibì kan wà under poverty. Ìyẹn ni World Bank, olórí burúkú World Bank, tí present British ambassador ó ti ṣe director World Bank rí. Gbogbo àwọn tó bá ti ṣe World Bank, tó ti jalè, wá kó wọn wá, wọ́n á tún lọ fi wọ́n sí position kan. Báwo ni World Bank máa sọ fún wa pé 129 million Nigerians ó wà ní inú poverty, tí a dẹ̀ ní omi nílẹ̀ Yorùbá? Ṣó jẹ́ káwa wà láàárín àwọn poverty yẹn? Mo ṣe ní sọ pé kò ń ṣèpè, má fi ṣèbínú, a lè ṣoríire níbẹ̀, torí pé bí bá fún ẹ ní 1 million láàárọ̀ yìí, tó bá máa fi di next month, wàá tún máa bí mi pé kí n support ẹ̀ sí, torí pé wọ́n ti fi gbogbo ohun tó lè jẹ́ kí a ní ìdàgbàsókè, wọ́n ti pull it down. Omi ní number one, wọ́n ti gbọ́ omi kúrò lọ́wọ́ wa. Now, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àwọn ìlú tó ń bẹ ní abẹ́ European countries, and I will just give us population and then move on quickly. Austria, population Austria láàárọ̀ yìí is 9 million. Belgium, population Belgium láàárọ̀ yìí is 11 million. Bulgaria, population Bulgaria láàárọ̀ yìí is 6.4 million. Croatia, population Croatia láàárọ̀ yìí is 3.8 million. Cyprus, níbi tí Tinubu àtàwọn olè ẹ̀ tó gbé refinery lọ, population Cyprus láàárọ̀ yìí is 1.2 million. Gbogbo àwọn ìlú tí mò ń dárúkọ yìí, àwọn ìlú tó ń bẹ lábẹ́ European country tó ń pè ní EU, tí gbogbo wa dẹ̀ ń wá visa láti fi sá lọ síbẹ̀ láti lọ gbégbé ayé tó dáa. Wọ́n dẹ̀ ní omi táwa ní lọ́wọ́. Czech, population 10 million. Denmark, population Denmark láàárọ̀ yìí is 5.9 million. Estonia, population Estonia láàárọ̀ yìí is 1.3 million. Finland, níbi tí Prime Minister Biafra government in exile Simon Ekpa wà, ọ̀rẹ́ mi àtàtà, 5.5 million. Ibẹ̀ ni Shettima lọ ní last couple of weeks, tó lọ ń bẹ̀ wọ́n pé kó jọ kó wá ran population 200 million lọ́wọ́. Ṣẹ̀rí pórí wọ̀ pé bomb bastard. Ibẹ̀ ni Ṣèyí Mákindé ó gbé rẹ̀ lọ sí Finland, ó ní kó wá support IT, kó wá support education. Ẹ̀rí gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ẹ kàwé, ẹ wà l'abroad, ẹ rí nǹkan tẹ̀ lè ṣe. Ṣèyí Mákindé tó yẹ kó recall gbogbo yín, kó jù yín sínú inú ibì kan fún 2 weeks, kẹ máa deliberate bẹ́ẹ̀ ṣe fi map out gbogbo Ọ̀yọ́ State tó máa ní internet, tó máa ní this, tó máa ní that. Wọ́n ní pè yín tí wọ́n mọ̀ pé tó bá pọ̀ ọmọ Yorùbá, brain tẹ́ fẹ́ fi ṣe yẹn ó ń bẹ, ọpọlọ ń bẹ. Àmọ́ ó lọ sí Finland, ó lọ wá àwọn olórí burúkú àwọn Scandinavian country kó wá support Ọ̀yọ́ State. Ìwọ kẹ̀dẹ̀ wá ní Ọ̀yọ́, tó bá jí làárọ̀ yìí nísìnyí, wàá tán ṣúkúṣúkú rédíò ẹ, àbí òun jẹ́ kó máa tàn ẹ́, kó máa mú ẹ ní mugun. Bomb bastard Ṣèyí Mákindé, òun náà ó fi jẹ president. Ó kù sí gbogbo wa lọ́wọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ ká lọ, bẹ́ẹ̀ bá dẹ̀ ní pé àní lọ, àwa kan ní ìrọ̀lẹ́ pa, ogun ló máa padà gbẹ̀yìn ẹ̀. Gbogbo ọ̀nà mo fi sọ. Let's move further. Mo kí gbogbo aláàárọ̀ yìí. France, àwọn èèyàn burú bí ìṣọ̀pọ̀nà. Èmi ò tí ì débẹ̀ rí. Gbogbo àwọn tó ń gbé níbẹ̀, kọ́nà bá wà pẹ̀lú yín. Racism tó wà ní France kò ń ṣe kékeré rárá. France, population wọn láàárọ̀ yìí, 67 million. Àwọn fẹ́ẹ́ gbẹ́nu bíi population tàwa ti Yorùbá ní Nàìjíríà ní ọkùnrin. Ẹ má máa tí ka Yorùbá tó wà níta, ẹ jẹ́ ká focus nínú Yorùbá tó ń bẹ nínú ilé. Kí ló ń fà á tí a fi wà nínú ìdààmú àti wàhálà? Àwọn balẹ̀ Yorùbá ni Wọ́n ti ta gbogbo wa. Wọ́n ní wọ́n ní jẹ́ kí Yorùbá nation wá sí ìmúṣẹ. Kí la máa wá ṣe sí? Ìyẹn kan ní ká kọ lẹ́tà, lẹ́tà tá kọ lánàá. Germany, ọ̀dọ̀ bàbá wa lóyè Ìgbòho, Ìgbòho ṣá, bí kò wá sílé, kó máa gbé ní Germany, wá tọ́jú ẹ̀, wá tọ́jú àwọn ọmọ ẹ̀. Ìyà kankan ò jẹ́ olóyè Ìgbòho. He has cycle of friends tí mo rí lánàá, tí mo mọ̀ pé yes, bàbá yìí, àwọn èèyàn ń bẹ lára ẹ̀. The next one will be in Germany on Thursday. Bẹ́ẹ̀ bá wà níbẹ̀, ẹ darapọ̀ mọ́ wọn. Germany population is 83.8 million. Greece, òkè rà ń pé Greece ni Tinubu ń gbé epo lọ. I don't know, I can't know. I don't pé Greece, I can't, one of those two countries, ibẹ̀ lọ sí refine. 10 million, ìyẹn Greece. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ ní understanding àwọn ìlú yìí. All this country fought for something kó tó di pé wọ́n di country. Malta, ẹ ṣé gan ni, yeah, it was Malta. Ó dà pé mo ti dé Malta. We get there. Ẹ ṣé gan ni, Mr. Amos. Hungary, gbogbo population wọn is 9.6 million. Mo pẹ́ noted down. Iceland, gbogbo population Iceland láàárọ̀ yìí is ṣọ́ọ̀bù ló lọ́ mú wá fún mi, country ni mo fẹ́. Iceland population 382,000. Àwọn èèyàn tẹ̀ pé half a million. Ireland ó pín sí méjì. Belfast lèmi wà. Ireland ní ìyàwó Grace Olúṣòótọ́, mo ti rí lórí screen. Happy birthday, ṣọ̀pọ̀lọpọ̀ ọdún fáwọn tó ń ṣe birthday náà ní month of October pẹ̀lú olóyè Ìgbòho. Ireland, population of Ireland, gbogbo population wọn is 5 million, bí 5.2 million. Ìdí tí mo ṣe ń kọ àwọn country jáde ni pé kí o lè máa wo níbo ni ilẹ̀ Yorùbá fẹ́ wà, ṣé nínú Nàìjíríà tá wà backwards, àbí ká dá dúró gẹ́gẹ́ bí ìran kan tí ó ní nǹkan tó lè ṣe kó tó di pé ọlọ́jọ́ máa dé, because we are all gonna die anyway. 100 years from now ni mo fún gbogbo wa. Èmi àti wà ní 140 something years old. Èyí tí bá ṣe ń gbà yẹn kí n ti lọ. Italy, 58 million. We're almost there. Latvia, the population of Latvia láàárọ̀ yìí is 1.8 million. And these are our countries táwọn ọba ń bá sọ̀rọ̀, àwọn ọba àti elite àti politician, because the longer, the more tó bá ti bá EU sọ̀rọ̀, EU ní countries tó wà lábẹ́ yìí. That means pé wọ́n ń bá Latvia tó tó Òṣòdì, wọ́n sọ fún Latvia pé kó má worry, pé ìran Yorùbá ò ní dá dúró, àwa nù Nàìjíríà. Liechtenstein population 39,000, àwọn èèyàn tẹ̀ pé 50,000. Lithuania population 2.8 million. Tó bá rí visa àwọn ìlú ìgbà jápa lọ síbẹ̀, they are 500 times better than Nigeria. But máa prepare láti lọ kọ́ èdè tó bá ti ń ṣe pé English country ló ń lọ. Luxembourg, gbogbo population Luxembourg 653,000, wọ́n wọ 1 million. Malta, ibẹ̀ ní Tinubu àti gang of thieves ẹ̀ tí ìwọ tí ò ń wò mí, ò ń bú mi. Mo sọ fún yín pé ìyà ò lè jẹ mí àtàwọn ọmọ tí mo bí àtàwọn ọmọ tí mo tún máa bí. Kò ń ṣe bóun ìkẹsà sí kò lè wọlé, kò ń ṣe pé Tó èmi náà dúró, ọmọ babaláwo lèmi náà, ọmọ Jésù dẹ̀ ni mí, ọmọ ànábì ni mí, mẹ́tẹ̀ẹ̀ta lèmi ṣe. But ìyà máa jẹ yín pa tẹ́ bá ṣì ní ká wà ní Nàìjíríà, ẹ̀ dẹ̀ lè ṣoríire nínú ẹ̀. Percentage àwọn tó máa ṣoríire, small percentage ni. But tá a bá nílẹ̀ Yorùbá, government wa ẹ̀ ní tèmi dúró lè ní pé ká gba Yorùbá country. Tó bá wá bí Yorùbá government kan dá kó ṣàṣemáṣe, àmọ́ tá a máa ṣe fún wọn. Malta ní Tinubu ló ti lọ ń blend crude oil pẹ̀lú àwọn family ẹ̀, olè jẹgúrújẹrá. Ó ti padà sí Nàìjíríà ní ìjọ Sunday. But I don't know how true is it. Wọ́n ní lágbájá ti kú, I don't know. Bóun kó kú, bóun kó wà láyé, problem tí wọ́n nìyẹn, because at the end of the day they are not in support of this vision pé kí Yorùbá dá dúró. Bọ́dọ̀ pé nǹkan rẹ̀ nù. So Malta ni Tinubu ti ń blend epo ní wọ́n ṣe coffee. Malta ni Tinubu ti ń blend epo. Gbogbo population wọn is half a million. Mo ń bọ̀, ẹ jẹ́ ká máa fi lè ṣe ìgbádùn lọ tí máa fi ẹ́. Okay, so Malta, half a million. Now Netherlands, gbogbo population Netherlands kò tó 17.7 million, wọ́n tó 20 million. Now Norway, ó kù díẹ̀ àti fẹ́ débẹ̀. Norway, gbogbo population Norway is 5.4 million. We are almost there. Poland is also 36 million ní gbogbo population Poland. Portugal, gbogbo population Portugal is 10 million. Ìyẹn Portugal. This program is just for less than 1 hour 30 minutes. Kakọ brief ara wa briefly ni. Romania, gbogbo population Romania is 19 million. Ìyẹn population Romania. Ó kù ìlú mẹ́rin. Slovakia, gbogbo population Slovakia is 5 million. Now ó kù Slovenia. Slovenia, gbogbo population Slovenia is 2 million. Àwọn èèyàn tẹ̀ tó Àlèmọ́ṣọ́ local government and their countries táwọn politicians àti àwọn ọba àti elite ń bá sọ̀rọ̀. Spain, gbogbo population Spain is 47 million. Then Sweden, the last country, gbogbo population Sweden is 10 million. Now, all 27 countries are also part of the EEA countries: Iceland, Liechtenstein, Norway. Let's come back to the discussion. Omi jẹ́gẹ́ bí nǹkan tí ó wà important bí ṣe sọ. Màá wá padà lọ sí article tàfíkà lẹ́ẹ̀kan, which is Houthis. Àti fún ní population àwọn Houthis. Àwọn ni wọ́n fún America àti the rest of the world ní a lot of problem nítorí wọ́n jẹ́ káwọn ship kó gbàbẹ̀ kọjá. Now, this article came out on the 3rd of October this year. On a warm spring night in Athens, shortly before midnight, a senior executive at the Greek shipping company noticed an unusual email rather had landed in his personal inbox. The message, which was also sent to the manager's business email address, warned that one of the company's vessels traveling through the Red Sea was at risk of being attacked by Yemen Iranian-backed Houthi militia. The Greek manager's ship had violated a Houthi-imposed transit. I want us to take note of that. Sherry, the campaign for Yoruba Nation is to bring everybody together. Àti ẹni tó believe àti ẹni tó believe, kájọ jókòó. But àwọn kan ní no, a ní jẹ́ kí Yorùbá country wá sísìn nítorí pé ó ní impact tó máa affect àwọn, either through monetary Or through holding the Yoruba people down. Àwọn kan ní àwọn ọmọ àwọn tó ń ṣe Yorùbá nation, so àwọn ò ní darapọ̀ mọ́. But in tí gbogbo yín gbọ́dọ̀ mọ̀ ni pé omi ilẹ̀ Yorùbá is currently out of our hands. Gbogbo omi tó surround wa, àwa kọ́ la wà in charge. Omi tó surround ilẹ̀ Yorùbá tó jẹ́ kó jẹ́ nǹkan àmúnùdùn fáwa tá a máa máa lò is not in our own hands anymore. Ó ti wà lọ́wọ́ international community. And ìdí tí wọ́n ṣe ń suppress Yorùbá conversation mọ́lẹ̀ nìyẹn, because Yorùbá conversation òun ló yẹ kó jẹ́ the major discussion nílẹ̀ Yorùbá láàárọ̀ yìí. But nǹkan ṣe ni pé wọ́n suppress ẹ̀ so that kí a bá bàa mọ àṣírí tó ń bẹ nínú omi, torí pé inú omi gangan ni gbogbo àṣírí wà. Kò sáṣírí kankan ní heaven kankan, inú omi ló wà. Ẹni tó bá dẹ̀ ní access sómi yẹn, because nínú omi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń bẹ níbẹ̀. Ṣèbí abẹ́ ilẹ̀ ló ti ń wa crude oil, abẹ́ ilẹ̀ ló ti ń wa kùsà, abẹ́ ilẹ̀ ló ti ń wa lime, abẹ́ ilẹ̀ ló ti ń wa different mineral resources. Why then ni wọ́n ṣe fi jẹ́ ká retain control omi yẹn? Because tẹ́ bá ti control ẹ̀, ẹ̀yin lẹ máa mú directive jáde fún international community tí Nàìjíríà ń back látara omi wa, because Nàìjíríà ló ń back international community pé that is why America fi build the biggest embassy sí Lagos State within the side of the omi náà ni. So now tá à ń sọ fún àwọn èèyàn wa pé let's push ká lè restrict wọn, ká lè strangle wọn, ká lè slow wọn down, because the longer tí wọ́n bá ń control mi yẹn, the more powerful they will be. Wọ́n máa ní agbára sí ni. But ìlú tí ó ń fún Amẹ́ríkà ní concern yìí nísìn, gbogbo population wọn tó population ilẹ̀ Yorùbá. Kódà ìlú 12 máa yọ nínú ilẹ̀ Yorùbá tá a bá fẹ́ dá Yemen ní sílẹ̀, as an example, because Yemen is 30 million, Yorùbá is about 60 something million. So kí la wá disagree pẹ̀lú ra wa, àwa tá jẹ́ ọmọ Yorùbá? Because the Nigeria message is not about Koiki ń bá ọmọ Yorùbá jà, Bàbá Akíntóyè fi pull Yorùbá kúrò. Is about the control of the water. Omi gangan ni. And if you lose your waterways, you are no longer in charge of that territory. Ìyẹn ni wọ́n ṣe ń fún wa ní all these full. Ẹ̀gbọ́n kan tí màmá wa sọ bẹ́ẹ̀ yẹn, màmá wa Adébọ̀wálé, ṣùgbọ́n láwọn ní water is life, water is food, water is health, water is strength. We must be in charge by fire. Kódà bó bá gbàwẹ̀, tó o bá jẹ nǹkan kan, tó bá sì mọmi, o lè survive. Now ẹ wọ àwọn tó ń lọ ní desert, tó bá ti dé bí stage kan tí wọ́n láǹfààní àti rómi mu, the body start drying up, a máa dry quickly because kò sí fluid tó ń lọ nínú ẹ̀. And the importance of the water is the reason why ta ṣe ń sọ pé ẹ jẹ́ ká take a full control of our resources. But ó wá ṣe wá láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n jẹ́ kó gbọ́ àgbọ́yé n tí important omi yẹn jẹ́. They've taken the control because nínú omi láti máa ṣe káràkátà ìtabátà, orí omi la máa gbé kọjá, la máa fi lọ tà síta as an export, because kò sí bí ẹ ṣe fẹ́ ṣe títì, kò ń ṣe pé kò possible, but for now omi gangan ni the push of bringing shipping and many message out of the country. Now let's go back again to that Houthis message. Wọ́n send the kí n kàn ṣe analysis ẹ̀. Wọ́n send the email sí àwọn tó ń wa ọkọ̀ pé ọkọ̀ yín gbabi ta ní kọ́ má gbà láti last year October 7, after tí Hamas ti attack Israel, tógun ti bẹ̀rẹ̀ between Palestinian and Israel.
Àwọn Houthis have carried out nearly 100 attacks on ships. Each of those ships ó ní ìtànpè ní nothing less than billions of dollars of goods tí wọ́n jẹ́ kó kọjá níbẹ̀. Not millions, billions, because gbogbo tí gbogbo àgbáyé ń lò, àti UK ní o, àti America ní o, orí area yẹn ló ń gbà. Wọ́n ti wá restrict wọn, wọ́n ò jẹ́ kó ráyè gbé ship wọn kọjá níbẹ̀. Gbogbo population yẹn kò tó lẹ̀ Yorùbá. Ẹ wo, lóòótọ́ kò ń ṣejọ́ kan ni wọ́n ní power yẹn. The West can tell you that ká má dá wọn lóhùn, Iran ló ń back wọn. Ǹjẹ́ lọ́jọ́ iwájú, àwa náà ní right láti back ẹni tá a bá fẹ́ back, tá a bá rí i pé threat wà fún wa? Ibikíbi tí threat bá ti ń bọ̀, èèyàn gbọ́dọ̀ mú threat yẹn mọ́lẹ̀. Kò ń ṣe ọ̀rọ̀ Fúlàní nìkan la ṣe ń sọ pé a fẹ́ Yorùbá country, because ọ̀pọ̀lọpọ̀, mo kíyàwó mi, mo ti rí signal tó ti wọlé, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tá à ń sọ fún pé a fẹ́ kúrò, ṣe ni àwọn rò pé bóyá a níjà láàárín àwa àti Fúlàní. Fúlàní kọ́ ló ń control mi wa. Let me put it that way. We are fighting many war within Yorùbá land. Kò ń ṣe Ìgbò ló ń control mi yín. Percentage tí Ìgbò ń ṣe nílẹ̀ Yorùbá, ó kò tó tí international community ń ṣe fún wa lórí omi wa. Ẹ̀gbọ́n mi Triple DRS tájọ jẹ dinner pẹ̀lú olóyè tó wá sí rally, wọ́n ní you can survive without food for 30 days, but you will only survive without water for 7 days. Lẹ́yìn ọjọ́ 7 tó bá sómi lára ẹ̀, ìwọ náà máa mọ tó máa ṣẹlẹ̀. Ìyàwó Grace Olùṣọ́tọ̀ ni we must resist them from controlling our water because water is life. Without water, there is no life for anyone. So we indigenous people of Yoruba must get everything back. Ọ̀rọ̀ omi mo gbé wá bá wa láàárọ̀ yìí. Kí ló wá fà á tí àwa ń rí restriction, tí àwa dẹ̀ ń jáde, tí ẹ̀ ń wá against ní tá à ń sọ pé ṣé èmi ò ní access sí clean water? Now, Houthis have carried out nearly 100 attacks on ships crossing the Red Sea since November, acting in solidarity with Palestinians in Israel's year-long war in Gaza. Kódà wọ́n ti sunk vessel méjì, wọ́n dẹ̀ ti seize, wọ́n dẹ̀ ti pa. Àwa àní kéèyàn kankan lọ pààyàn, àní ká dà lóru, àmọ́ ǹjẹ́ gbogbo wa lè sowọ́ papọ̀ in a block and push back the agenda of the waterways tí wọ́n ti gbà lọ́wọ́ wa? Tẹ àwọn kan ní ẹ̀wọ̀ tí gbà á ní control of the water as at this morning. Àwa kọ́ la wà in control, wọ́n ti gbọ́mi yẹn kúrò lọ́wọ́ wa. But what we can do to take it back, láti gbà kúrò lọ́wọ́ wọn, òun ni kíkà dá dúró gẹ́gẹ́ bí a sovereign independent Yoruba country. Anything less than that, we are all sold out. You might not love me as a person. You might disagree with Igboho. Look, he's right there, he's just doing his own little thing. You might disagree with Yoruba people that are campaigning, but we are pleading with us all. Let's take back our water. Ó deep ju bí ṣe ń rọra ń sọ yìí lọ. The water is important. Ìjà tá à ń jà yìí, it is to defend that water. And they know that. The West ni mo ń sọ yìí nísìn. I'm not talking about, I'm talking about the international community. Wọ́n mọ̀ pé omi yẹn gangan òun ni àwa ta mọ̀ nípa ẹ̀. But the Fulani agenda is to distract us from other areas as well. Tẹ́ bá rántí gbogbo bàtà ń pariwo Ruga waterways nǹkan kan, we are no longer in charge. Ó ti bọ́ kúrò lọ́wọ́ wa. But bá ṣe lè gbà padà, òun ni ká dá dúró. Báwo la ṣe lè dá dúró? By telling the international community, which is exactly what we have done a week ago.
Nígbà tó máa fi di a week ago today, Nigerian government ti explode, because wọ́n mọ̀ pé kí ni bàbá Akíntóyè kọ sínú lẹ́tà yẹn? Ṣé ọ̀rọ̀ mi wà nínú ẹ̀? Kí ló tún wà nínú ẹ̀? Kí làwọn nǹkan tó kọ sínú ẹ̀ tí olóyè Ìgbòho lọ hand over? Kò ń sọ̀rọ̀ pé Fúlàní pa wá nìkan là ń sọ̀rọ̀ ẹ̀ nísìn. À ń sọ̀rọ̀ many things that our brain is not looking up to, but it is affecting us as indigenous people. Now, let's go a little bit further. Mo kí gbogbo wa pé a very good morning. Like I said, it's just a 60 minutes and a half. So 1 hour, 30 minutes. So I need 24 minutes to the end of this program. A náà fẹ́ gba country, but àwọn kan ní no country kọ́ la need nísìn. UN, ẹ jẹ́ ká lọ sí UN goals, sustainable goals. There was an agenda for the sustainable goal tó bẹ̀rẹ̀ ní 2015. It is called the United Nations Sustainable Development Goals. What is it all about? Kí ni nǹkan tó wà nínú ẹ̀? Kí ló fà á? Ǹjẹ́ Nàìjíríà lè mú target tí wọ́n náà máa mú? Àbí a kàn máa wà nínú Nàìjíríà, a máa jẹ́ Nigerians, á dẹ̀ máa hold wa padà sẹ́yìn on a daily basis, on a monthly basis, on a yearly basis? Ojoojúmọ́ dẹ̀ là ń dàgbà sí, ojoojúmọ́ dẹ̀ ni a máa máa lọ ní méjì mẹ́ta. Tá bá restrict ara wa from pulling out together, lóòótọ́ it will be painful, but ìyẹn làwa kan ṣe sọ pé no, a lè gbà. Your disagreement lórí ta ló máa jẹ president kan ló wà nílẹ̀ nísìn. Wọ́n ti gbọ́ omi yín lọ́wọ́ yín. You watching can be the president of Yoruba country if you are capable and have the quality and integrity and a very favorable check, because gbogbo wa la máa check ara wa. System ni people will be employed to be putting input of every ìlú tí a wà yìí tí à ń pè ní Belfast yìí. Kò sẹ́ni tí system mọ̀. Kódà tó bá hide títí títí, they will detect you. Gbogbo population wọn ní bíbá kò tó half a million. It's about over just under 400,000. So in the future that tá à ń sọ, gbogbo wa náà la máa mọ́ra wa. The government in Yoruba land will know us. Each of our province, you will be known. Province mean local government, but láàárọ̀ yìí nísìn, àmọ́ who is who nílẹ̀ Yorùbá, because we are living in danger. Just to wrap it up quickly in 20 something minutes, the 17 goals. 17 goals. Number one of the goals, òun ni no to poverty. No to poverty. Òun ni first agenda, sustainable goals, United Nations. Ǹjẹ́ tí a bá wo headline tó jáde ní a week ago, last week on mo wà lórí Star Radio, Friday if I'm right, 129 million Nigerians are in poverty stage. Àmọ́ mélòó ni Yorùbá tó ń bẹ níbẹ̀? Number two, torí àsìkò, zero hunger. Zero hunger. Lọ́dọ̀ tiwa ní abroad, hunger kan ló ń ṣe wá mọ́, but lọ́dọ̀ tí yín, hunger òun ló affect yín. Number three, good health and well-being. Good health and well-being. Ọ̀pọ̀lọpọ̀ wa à ní good health, à dẹ̀ ní good well-being, and that is the reason why that many Nigerians are struggling. Number four, quality education. Quality education. Education ò ń ṣe pé kíyàn lọ sí university kó lọ di professor. Education bẹ̀rẹ̀ láti inú ilé wa, because ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọ́n ní education.
Nítorí pé English la fi ń communicate. That itself is a fraud. Education wa láàárọ̀ yìí, èdè Yorùbá ni. When I came here in 1998, mo lọ sí university, but mo pull out. Mo ṣe foundation program for one year ní London Metropolitan University. Mo enroll for a one year, I mean 3-year course. Nígbà tó di, I think, the second semester, wọ́n bi mí pé ṣé bíbá lọ bí mi sí àbí ibo lọ bí mi sí? Mo ní wọ́n bí mi sí bíbá. Wọ́n ní máa san international fee. I pull out. Ìyẹn ló wá yà mí lẹ́nu pé many Nigerians are pulling money láti fi wá kàwé ní bíbá, but probability yẹn nísìn kò possible mọ́, àfi tí o bá rí owó jí nínú Nàìjíríà, torí pé exchange rate. I'm talking about 1998. Èmi tí mo wà nínú ilé, tí ìyá mi wà ní bíbá, ẹ̀gbọ́n mi wà ní bíbá, àbúrò mi, àwa mẹ́ta la wà ní bíbá níjọ́ náà lọ́hùn. Àwa mẹ́rin, mumsy, èmi, àbúrò mi àtẹ̀gbọ́n mi, a lè kọ́ mọ̀ pẹ̀lú owó tí máa fi lọ sí yunifásitì ní bíbá because kò cheap. Nígbà tó gbé bill over £18,000, níbo la ti fẹ́ rí? Mo ò dẹ̀ ṣe drug, mo ò dẹ̀ ṣe yahoo yahoo, but ó wá yà mí lẹ́nu pé ọmọ Yorùbá ní 2024 ẹ̀ nílé wọ UK láti wá ṣe education, because UK náà kọ́kọ́ fẹ́ gba owó accommodation lọ́wọ́ yín kátẹ̀ tó máa sọ̀rọ̀ owó school, and accommodation will be costing you nothing less than £20,000. In tèmi ò lè afford ní 1998, báwo ni wọ́n ṣe fẹ́ afford ẹ̀? Lóòótọ́, ẹ lè play game, mo fẹ́ go into that area, gbogbo alámọ̀ yẹn bó ṣe ń lọ, but tó bá dé bí báyìí, àǹtí mi tí wọ́n jọ wà pẹ̀lú olóyè tí wọ́n di banner yẹn mú, Newcastle ló wà. Many Nigerians ti há sí Newcastle, wọ́n lè padà lọ sí school mọ́, torí nígbà tó máa dé, kí Tinubu tó dé, dollar was 600 and something naira. Dollar láàárọ̀ ti di 1,600 and something. So ní tí mo ń try láti ṣàlàyé ni pé the more tí wọ́n bá fẹ́ push àpò fẹ́ sá kúrò ní Nàìjíríà ẹ̀, the more you would also fall into the trap of poverty. Poverty tiẹ̀ di òní pé wàá sì máa ní a bit of quality education. Education tí mo dẹ̀ mí ni pé tó bá dé UK ẹ̀, gbogbo shenanigans tó ń gbé bọ̀ l'abroad láti Nàìjíríà, ó máa dára wálẹ̀. Ìlú yìí ni wọ́n ń pè ní retraining of people. Wọ́n ní láti sọ fún ẹ. Mo wà nínú mọ́tò pẹ̀lú ẹ̀gbọ́n mi Kọ́lá, pẹ̀lú ọ̀rẹ́ wọn tó wá, Alhaji Wahab, tó wá láti Newcastle. Wọ́n ti fly lọ láàárọ̀ yìí nísìn, kódà wá ti dé Newcastle because 40 minutes ni. Ẹ̀gbọ́n Kọ́lá wá ní àbẹ́ máa drive. Alhaji ní mo drive o. Máa farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí. Alẹ́ àná, nígbà tá a parí party tán, tàfi máa bọ̀ nílé, wọ́n ń bi wọ́n pé ṣé wọ́n máa drive, pé ṣèbí wọ́n ní comprehensive lọ́dọ̀ tí wọ́n ní Newcastle. Ẹ̀gbọ́n ẹ̀ ní àwọn drive. O mọ reason? Torí pé a wà nílùú tó lófin. Tó bá jẹ́ Nàìjíríà ni, wàá gba kọ́kọ́rọ́, wà drive. O ní wo consequence in tó fi ṣe yẹn, torí pé kò ń ṣe system tó ń ṣiṣẹ́. So a lè gbé nílùú system yẹn. So irú aláàjì yẹn nísìn, wọn ò ní lè gbé nínú Nàìjíríà because the system is faulty. How many of you drive anybody's car in Nigeria, but you don't see the consequence of what you are doing? But nílùú yìí, ìtọ́ fi ń pè ní education, kò dìgbà tó bá lọ sí university. I pull out of my university. Kò dẹ̀ sígbà tíyàn lè kàwé. Màmá tó bí èmi, ó padà lọ ṣe business program, 3 years course. Àwọn kan nígbà yẹn, ah, alájà ṣé torí wọ́n fún wọn lówó ni? Ó ti qualify nísìn. Ó gbé kìíní ẹ̀sìn nílé, certificate wà lọ́wọ́ ẹ̀. So kò sígbà téèyàn ò lè kàwé. But nínú Nàìjíríà nísìn, mo máa ń wonder gbogbo yín nísìn tẹ́ ẹ sọ pé káwa fún yín lówó kẹ́ fi lọ sí yunifásitì, knowing fully well pé kò síṣẹ́ tẹ́ fẹ́ fi ṣe. Bó dẹ̀ mú university degree ẹ dé London as a master degree, ó máa fi nulẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò gbé first class dé ìlú ìwà kọ́kọ́ fi nulẹ̀, àfi tó bá lucky tí ibi iṣẹ́ kan bá fún ẹ ní employment láti Nàìjíríà. Lọ wo gbogbo àwọn tó ń wa Uber, wọ́n wà qualify. So education kò ń ṣe pé ká lọ sí yunifásitì. Ìyẹn lẹ ṣe ń bú bàbá olóyè Ìgbòho, ẹni kò kàwé, kò kàwé, but wọ́n mọ̀ pé ìran Yorùbá tí wọ́n ti gbọmi lọ́wọ́ ẹ̀, tí wọ́n ń ṣe jàǹbá fún, á ń bọ̀sibọ́sí Bóun tẹ̀ ẹ̀ka àwọn ọmọ ẹ ní quality education Germany, ó dájú ti UK lọ, but èdè ló fi ń kọ́. Ìdí táwọn tó wà ní European country máa ń fẹ́ jẹ́ káwọn ọmọ wọn jáde kọ́kọ́ wá ṣe course kékeré níta, kọ́kọ́ lè fi gbọ́ English díẹ̀ ni láti fi communicate. But ní German, èdè ni. A lọ sọ́dọ̀ Káyọ̀dé Mọ̀ọ́lá, ó sọ nípa èdè fún wa. 15 minutes lókùn tá a máa fi parí program yìí, so let's move swiftly. Gender equality. Bí a bá wà nínú Nàìjíríà for the next 30 years, tí Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀, Yorùbá máa ti dá dúró. But ó kù sí mi, ó kù sí wọ lọ́wọ́, ó kù sí gbogbo ọmọ Yorùbá lọ́wọ́. Eléyìí sọ̀rọ̀ ẹ ànídásí kò sí tó kàn wá. Ẹ ní ever equality, gender equality. Now, number six, clean water. Clean water, clean water, òun ni number six agenda United tí mo ṣe wá síbí báyìí nìyẹn tí òun fi parí ètò yìí. Clean water, clean water ní kọ́kọ́ àti sanitation. Reason tí sanitation ò ṣe sí nílẹ̀ Yorùbá kò ń ṣe torí pé àwọn ọmọ Ìgbò tó ń gbé láàárín wa. No, the system is faulty. Kò sí planning kankan fúnlẹ̀ Yorùbá, so ẹ ní ever rí cleanliness. And ibi tíyan bá wà tó bá sí cleanliness, ẹ máa sick ní gbogbo wa. Ó jẹ́ ká ti eradicate mosquito kúrò láàárín wa nílẹ̀ Yorùbá, but nítorí pé Nàìjíríà tá wà nínú ẹ̀ kò ní future kankan, and this is the reason why that láàárọ̀ ẹ̀ ká tó mú ètò ìwá sílẹ̀, máa ronú sí pé ǹjẹ́ agenda Nàìjíríà ló sì pé wa àbí agenda a sovereign independent country? Gbogbo àwọn tó bá ń pariwo restructure àti regional, mo sọ fún wọn pé they are born bastard, olè ni wọ́n. Wọ́n fẹ́ hold wa padà ká má bàa lè ní clean water. Wọ́n fẹ́ hold wa padà for the agenda of the West. Kò ń ṣọmọ Ìgbò ló ń dààmú yín o, àwọn balẹ̀ Yorùbá ló ń dààmú wa. Kò ń ṣe gbogbo wọn lóòótọ́ o. Àwọn elite, mo ti kó gbogbo church, mọ́ṣáláṣí àti àwọn oníṣẹ̀ṣe tó ń support, mo ti kó wọn mọ́, àti àwọn international community. Àwọn ni wọ́n ní agenda pé kí Yorùbá má pull out, and what they do is they use different people. So nínú àwọn elite yẹn, church a máa sọ pé we will pray. Irú Bàbá Adébóyè, bí iṣẹ́ nífẹ̀ẹ́ Bàbá Adébóyè tó, Bàbá Adébóyè ṣì wà in the agenda to keep Yorùbá people in Nigeria. Gbogbo ẹni mo fi sọ, agenda wọn ni pé kí gbogbo ọmọ Yorùbá ṣì wà nínú Nàìjíríà, torí pé kò jẹ́ kí Bàbá Adébóyè níbi tí position wọn dé. Ẹ mọ church tán ní gbogbo ta, wọ́n fún wọn ní platform yẹn ni. Have you ever thought of it? Ẹ gbọ́ lẹ́nu mi rí àbí? Do you know how many Redeemed churches don't operate níta as a entity? And this is the reason why ta ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá pé bí Bàbá Adébóyè bá ní òun fẹ́ Yorùbá country, ǹjẹ́ wọ́n ready láti sacrifice gbogbo churches wọn tó ń bẹ ní around the world? Because ìtọ́ bá ti sọ ní abẹ́ máa gé is not ready to do that. That means pé wọ́n ò fẹ́ lose the entity wọn tó ń operate níta. Ìyá Àdúrà, the philanthropist, the same thing. Ìyá tó ń wọ white garment yẹn kò ní ever sọ̀rọ̀ pé kí Yorùbá kó dá dúró because entity ni. Another one, ẹ̀mú jáde bẹ́ẹ̀, KICC, every one of them like that. Gbogbo àwọn agenda àwọn àfà tó ń jáde, tó ń lọ káàkiri, tó lọ ń set up mọ́ṣáláṣí kan síbí, mọ́ṣáláṣí bí kan, is an entity to keep us together in one Nigeria, because the moment tó bá ti sọ pé Yorùbá làwọn fẹ́, entity wọn tó ń bẹ ní abroad ó gbọ́dọ̀ switch sí Yorùbá, kò gbọ́dọ̀ máa jẹ́ Nàìjíríà mọ́. Èyí tó bá náà fẹ́ ṣe Nàìjíríà, wọ́n máa yọ kúrò nínú that cycle of their entity. You can see why we are in a big mess. So wọ́n fi mú wa káwọn máa operate church wọn. Ṣé bó ṣe wọ́n operate church wọn níta as a charity, because charity organization ní gbogbo àwọn church àwọn Bàbá Adébóyè ní UK tèmi wáyé, under charity ló wà. That means pé lábẹ́ charity yẹn, wọ́n lè mú pastor mi wá láti Nàìjíríà. Gbogbo yẹn wà ní under immigration rules. Ó láwọn kankan Tíjọba bá tẹ̀ fún wọn lówó, owó tó bá ń dá under charity ni, because they are registered as a charity organization. Mo dẹ̀ ní right láti investigate any one of them tí bá feel like, under freedom of information nílùú yìí. So ṣe lè rí pé what we are dealing with kò ń ṣọ̀rọ̀ ọmọ Ìgbò tó ń ṣe drug, tó ń ṣe fake drug, tó ń ṣe fake alcohol. Ọ̀rọ̀ omílẹ̀ Yorùbá òun ni kí gbogbo wa dìde fún nísìn to save it. I need just 10 minutes to the end of the program quickly. Number seven, affordable and clean energy. À ń gbọ́ ní gbogbo ìgbà, kìíní kan collapse, grid collapse, kìíní kan collapse. Lóòótọ́, tí atẹ́gùn burúkú kan bá fẹ́ ní Amẹ́ríkà, ó máa faná ya gba gbogbo ẹ̀ jẹ́, but within one month, mo kàn mọ́mọ́ lọ bẹ́ẹ̀, wọ́n máa restore everything together. Energy ó wà important. Ah, níbo ni Koiki ti rí energy tó ń lò yìí? Ẹ because wọ́n mọ̀ pé ìran Yorùbá ní energy. Ah, irú ìyàn wo ni gbowó yìí? Báwo ló ṣe rí báyìí? Kíní wọ́n mọ̀ pé ó ní energy, because yàtọ̀ sí pé a ní energy, energy yẹn ò fún wa níná for 64 years. Ìlú mi wà nílẹ̀ Yorùbá nísìnyí, mo rò pé wọ́n tanná rí, because ọ̀rọ̀ iná títàn ó máa mú ìdàgbàsókè wá ní púpọ̀. Iná tó máa máa feed industry, iná tó máa máa feed ilé ọ̀tọ̀, iná industry ọ̀tọ̀, iná tó wọnú ilé ọ̀tọ̀. Ọwọ́ mọ̀ọ́mọ̀ iná kẹ̀rí ẹ lè mú jáde látara omi. Gbogbo wind turbine tí máa fi ń wọ̀nyí, abẹ́ omi ló gbé sí. Èyí tó bá gbé sórí orí àwọn farm yẹn, but èyí tó bá fẹ́ kó ṣiṣẹ́ dáadáa, wá gbé sórí omi, pipe yẹn wá lọ sókè, á wá níbi fan. But láàárọ̀ yìí, gbogbo wa wá ń di ẹni tí a lè tanná sùn mọ́jú. Energy, ǹjẹ́ ó máa rí energy àti clean, affordable one? The next one is decent work and economic growth. 60% Nigerians today are not working. Wọ́n kàn ń sùn, wọ́n ń jí, wọ́n ṣe skit, wọ́n ń dẹ̀rìn pa wá, gbogbo arẹ́rìn. Èmi náà máa ń rẹ́rìn, èmi náà like àwọn skit yẹn. It's good, but that is not the way forward. Number nine, and there will never be an economic growth lábẹ́ ìjọba yìí. Bóun Bàbá Adébóyè kọ́ pray fún economy Nigeria, it is dead on arrival. Bóun any other one of them, the economy of Nigeria, Tinubu will not be able to revive it. It is a dead economy because it has been like that. Kò ń ṣe pé Tinubu ló bàjẹ́, but it has been like that and nothing will change that. Number nine, industry, innovation and infrastructure. Bàbá Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ sí gbé infrastructure jáde. Ṣèbí nǹkan tẹ́ ká máa ṣe ni pé ká máa upgrade ẹ̀, ká máa yọ èyí tó bá ní wúlò, ká ṣe kó tún kó ṣe. Léni nísìn, kò sí innovation kankan, kò sí infrastructure kankan, kò sí industry kankan. Nàìjíríà ni mo mọ̀ pé tó bá ṣe títì nísìn, tó bá máa fi di ọ̀la, omi á tún máa gbẹ̀gbẹ́ kọjá, kò ṣiṣẹ́. Those three grey areas, wọ́n mọ̀ pé ìran Yorùbá are prepared to push for great industry, great innovation and great infrastructures. Àbọ̀rọ̀mọ̀ye nísìn, and this is the reason why tí a gbọ́dọ̀ ṣe pull out of this contraction tó ń pè ní Nàìjíríà. Number 10, reduce inequality. Reduce inequality within and among countries. Àwa wá dẹni tí à ń sá kúrò nínú ilẹ̀ wa, a fẹ́ lọ wá equality nílùú míì. Ìlú ìní ẹni tó bá dé láàárọ̀ yìí nísìnyí, tó bá dé láti Nàìjíríà, a máa claim right ẹ̀. Ẹ̀bì kan wọ́n ti sọ fún pé ìlú yìí ní right tí kò claim ní Nàìjíríà tó di ẹ kó claim, kò rí claim because equality. Kí ló ń pè ní equality? Ṣé tiẹ̀, má fi tiẹ̀ disturb neighbor ẹ̀. Tílẹ̀ bá ti ṣú, o máa reduce ariwo. If not, ó máa pẹ̀sẹ́jọ́. Ẹni tó ń fẹ́ ṣẹ̀sìn tiẹ̀, má fi ẹ̀sìn tiẹ̀ kó bá tiẹ̀. Equality.
Kò sí yẹn ní Nàìjíríà. Olúkálùkù wa ní lánàá lánàá yìí nínú ilé yìí, ẹ èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, sister wa kan láti ìlú kan, wọ́n pè ọ̀rọ̀ ilẹ̀ problem. Bàbá ti ní ọ̀dà ẹ̀ bá wọn yanjú ẹ̀. Ṣé olóyè ló máa ṣe gbogbo yẹn? For how long? We need a system that is working. Gbogbo ọ̀rọ̀ ilẹ̀, ó yẹ kó wà nínú system. Ah, ibo lẹ rà á sí? Sókà ni ọ̀dẹ̀ lọ sórí kọ̀ǹpútà pápápápápá. Ẹ̀yin kọ́ lẹ́ni ilẹ̀, olè nìyẹn, kọ́lọ́pàá mú ẹ, kó arrest ẹ. Equality ò sí, intimidation. So irú àwọn nísìnyí, wọ́n mọ̀ pé wọ́n lè intimidate wọn. Kò síbi tó bá gbọ́rúkọ lóyè lọ́rọ̀ ilẹ̀, àwọn èèyàn máa sá, because wọ́n mọ̀ pé kò fẹ́ rẹ̀ jẹ. But in terms sọ ni pé we need a structure, a government to operate on that level. Kò lè possible tá bá wà ní Nàìjíríà. Kọ́lọ̀ tó bàbá fún bàbá wa ní ẹ̀mí gígùn àtàlàfíà. Number 11, because àsìkò, 4 minutes ló kù. Sustainable cities and communities. Ẹlòmíì ò tẹ̀ mọ́ tán pè ní city. Ẹ̀rí bí Ṣèyí Mákindé ṣe ń ṣe fún wa, inú wa ń dùn, ó ṣe títì. À ń sọ̀rọ̀ development. Ẹ lọ sí Hong Kong, débi pé tó bá drive débi kan, wọ́n máa yọ owó lára ara káàdì ẹ, káàdì tó wà nínú wallet ẹ, wọ́n máa gbọ́nwó yọ nínú ẹ̀. Kò need anything because automated ni. And these are what we called sustainable cities. City tó yẹ pé tó bá débẹ̀ láti jẹ́ tata ti dé bíbá ẹni sìn àmọ̀pá wọnú city kan. Mo kí ya màmá bọ̀bọ̀ Yétúndé Kitchen akínyín, mo kí Godfather, mo kí gbogbo àwọn tí wọ́n support bàbá wa ní ìjáde tí a jáde lánàá. Máa kí yín ká tó parí under one minute. Ẹ jẹ́ kí n sáré pò ìbọ̀. Responsible consumption and production. Responsible consumption, kí là ń consume nísìn? À ń consume in tí kò bá wa lára mu tó ń pè Nàìjíríà. Àwa ní ká produce nǹkan míì tó ń pè ní Yorùbá independent country. Òun ló ń dìjà láàrin gbogbo wa, àníríjà o. Climate action, àwa náà ní right gẹ́gẹ́ bí Yorùbá. India nísìn ò dá anybody lóhùn, àwọn sì ń develop lọ́wọ́. Ẹ lè sọ fẹ́ni tó ń develop kẹ́ máa bá wọn sọ̀rọ̀ climate action. Life below water, number 14. Ẹ̀rí pọ̀rọ̀ mi ti jáde lẹ́ẹ̀mejì. Life below water, in tó ń bẹ lábẹ́ omi. A ní ẹja, a ní oríṣiríṣi nǹkan mi wà lábẹ́ omi yẹn tá a mọ̀ bọ̀dígbà tá a ti ṣe research débẹ̀, torí pé àwọn tó ń ṣe research yẹn, àwọn international community ni, wọ́n mọ value omi. So wọ́n tó ń bú wa pé ò fẹ́ Yorùbá country, o ò lè rí ìdàgbàsókè nínú Nàìjíríà, kò ń ṣe pé. Number 15, life on the land. Ayé lé, life on the land, ayé tó ń bẹ lórí ilẹ̀. Ààrí good life gbé, and it is important that we pull out now. The two last one is peace, justice and strong institution. Bóun Tinubu kó gbé ẹlòmíì sí INEC, olè náà ni. Kóhun Tinubu kó yọ chief justice, kó fi Yorùbá síbẹ̀. Ìjọ tí Tinubu bá ti kúrò lọ́mọ tó gbọ́ ọmọ Málàmí wá. Màlámí olórí burúkú, ṣe mọ̀ pé ó wà lára àwọn tó ní kọ́ pa bàbá wọn, kọ́ pa brother wa, ẹ̀gbọ́n wa Ìgbòho Òòṣà, ìyẹn Màlámí. Ẹ wo lè tó já káàkiri nísìn. A lọ Saudi Arabia nísìn, a lọ máa ké, a lọ máa ṣàlá akbar, olè dẹni. A lọ sí Saudi Arabia nísìn, ibẹ̀ ni gbogbo wọn kọ́lé sí, lọ́ra lé sí. Ọmọ Yorùbá tó ń bẹ níbẹ̀ nísìn, alájà kan wà níbẹ̀ nísìn, wọ́n fi jáde nísìn, wọ́n tí mo bọ́ ṣe fi jáde, wọ́n ti há síbẹ̀. And the last one is partnership for goals. Partnership. Lọ́jọ́ iwájú, a máa ní great partnership pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìlú ọ̀tọ̀ọ̀tọ̀. Mo kí gbogbo wa pé happy Sunday, I mean happy Monday, happy new week, ọjọ́ ajé. Lẹ́ẹ̀kan sí, a kí brother wa Mr. Kọ́lá tí wọ́n bá wa ṣe gbogbo ìdíje tí a ṣe lánàá ní ọ̀dọ̀ níbi tá a ti ṣe ètò lánàá tó ń pè ní Glen Park Bar. Inú ọbẹ̀ yẹn, iná yẹn, iná disco ni. Ìyẹn ni kò jẹ́ kí quality production yẹn jáde dáadáa. Bá dúpẹ́ pé gbogbo iná lẹ́rí ń ta ṣe ń bẹ̀. Àwa lọ bẹ́ẹ̀. Mo kí Màmá Bọ̀bọ̀ Africa, mo kí Yetunde's Kitchen, mo kí Mobax Oil and Gas, mo kí Mr No Boring Dulek, Tumba Cargo and Money Transfer, mo kí Godfather, mo kí Sakoli, mo kí bùrámi Olùṣẹ́sí, mo kí gbogbo àwọn tó ti padà sí, àwọn kan wá láti Dublin, olúkálukú ti padà. Iṣẹ́ là ń ṣe níbí báyìí, pay as you go ní, tá a bá ṣiṣẹ́ àkí ń jẹ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì. Ètò tàárọ̀ yìí nìyẹn pé ká fi tún dára wa lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ omi. Mo ní lè máa dárúkọ gbogbo wa bọ̀, mo kó gbogbo wa together. Mo ní ilé tó lọ, kò ń ṣe Fúlàní, kò ń ṣe Ìgbò, international community wọ́n ń jókòó, Pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá àtàwọn ọ̀jọ̀gbọ́n àtàwọn politician pé kí Yorùbá kó má dá dúró. Good morning and have a blessed week ahead. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ́rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Good morning. God bless Yorùbá land. God bless Biafra. God bless Arewa. Bye for now.
Ẹ mọ̀ ní ìkiri ayé, ẹ mọ̀ fẹ́ tayé, ẹ yóò sì mọ̀ fẹ́ tí ẹ̀ka tó lọ gbé.